Ní pé máa gbẹ̀mí bàbá sáré. Mélòó ni gbogbo ara ẹ̀ gan? You can see you are carrying your ìyá Ṣẹpẹtẹ́rì àtàyè tiwọ́ gan. Yín méjèèjì, orí pé ayé yín gan lẹ́ ń gbé sáré. Ẹ wá ní fẹ́ máa gbéyàn kan sáré. Ẹ rí pé ayé yín gan, ayé Ṣẹpẹtẹ́rì tẹ́ ń wo yẹn, that godmother called Ṣẹpẹtẹ́rì, do you see the does she have a balanced life? Social media ni gbogbo yín wò. Everybody is looking at you. You guys are seeing social media. Go and see her, one leg up, one leg in. Gbogbo it's my wife, it's my husband, it's my kine kan, it's my gbogbo ẹ gbogbo ẹ gbogbo ẹ. End of the day náà, boyfriend and girlfriend náà ló pọ̀pà já sí. Ẹ̀wẹ̀ tó fi ṣe godmother nìyẹn o. Godmother, àwọn godmother tó yẹ pé àwọn gan godmother, àwọn gan mother mother god kí ló ń bá ká. Ẹ̀yin wá ní pé máa gbéyàn kan sáré. Tí mummy yẹn tẹ̀, tí mummy sọ nísìnyí, ó fún ó touch brain bákan bákan. Ẹ fẹ́ gbéyàn kan sáré, ṣùgbọ́n tẹ́yìn bá tẹ̀ máa gbéyàn sáré, èèyàn á kọ́kọ́ wo ibi tóun náà ti ń bọ̀. Ṣé wọ́n gan ṣẹ́sẹ̀ múlẹ̀ ni Wùnmí? Is your leg, your two legs, are they balanced on the floor? That is the question you should ask yourself kó tó di pé ó máa sọ̀rọ̀ that kind of dirty statement pé ó máa gbé bàbá sáré. Are your two legs stand on the floor? Ṣó balance? Are they balanced on the floor when you are running? Kò balance now. If your two legs are well balanced on the floor, ó ti yí ẹgẹ́ ńlá yí ẹ, you will go for that DNA test without stressing anybody, just without stressing the whole Nigeria, the whole world, because your two legs are not balanced on the floor. Tẹ bá ń gbọ́ nínú camp yín lọ́hùn, ó ń sọ fún mi, máa sọ lánàá pàkà, wọ́n máa gbé bàbá sáré tó bá béèrè ikú tó pọ̀ mọ́ wọn. Ṣé ẹ̀mí ẹ̀gan balẹ̀ ń sìn? Ṣẹ́mi ẹ̀ balẹ̀? Ṣọ́kùn ẹ̀ balẹ̀? Ṣẹ́sẹ̀ méjèèjì gan ṣó dúró re ńlẹ̀? Kó dúró re ńlẹ̀ ni, torí pé nígbà ó ti ṣe gbogbo ẹ̀, ló ti rìn, ló ti rìn bọ̀. Tẹ́sẹ̀ bá dúró ńlẹ̀ ni, ó máa ti ṣe, ó máa lọ ṣe DNA test yẹn láì fi ariwo sí i, láì ṣe pé anybody is shouting. Ó wá, anybody is shouting about what happened. You are not here telling us what is not it. À ń béèrè pé kí ló ṣe ọmọ, òun béèrè, òun bá wa sọ̀rọ̀. They give you so you are given a time to speak on that coroner inquest. Did you speak? No, you didn't speak. They ask you what happened to Ileri Oluwa. You are telling us Baba is bringing women to your house. Baba is you did not give Baba placenta of the baby Liam. Who did you give the placenta to? Ìwọ náà, ta ló gbé placenta fún? A máa ń béèrè question lọ́wọ́ ẹ̀, ó wá ṣorí kunkun, wá ń sọ fáwa pé ẹ ó máa gbé àwọn èèyàn kan sáré. Àwọn yálà yá ẹ, yálà yá babaláku fọ́ fada ìran ẹ, wọn ò tó bẹ́ẹ̀ láti gbé anybody sáré. Ṣẹpẹtẹrì gan orí pó dìgbà kan take a break, ó ṣètò sáwa ni, ó ti lọ jókòó. Ṣẹpẹtẹrì have digested. Ah, what is the plan? How is the plan? Ẹ wá ní pé máa gbé result orí burúkú jáde ẹ to shock Nigeria. Result tẹ́ẹ̀rí gbé jáde first month, second month, third month, fourth month, fifth, sixth, seventh. Ẹ rí ordinary DNA you guys could not provide for over 7 months now, and you are here saying that when you bring out the results of the DNA to shock who? Who is going to shock? It's not going to shock anybody. We are not interested in all your DNA tests, those ones that you've guys have done. We are not interested on that. Wunmi, go and do the public one. Go and do the one that gbogbo àgbáyé máa rí. Tẹ́sẹ̀ bá dúró, if e show for you, and that's your godmother. Ó ní bonnet sọnù. Wọ́n wá ṣe tán, wọ́n wá ti àyà gbígbẹ síwájú síwájú kámẹ́rà. Àyà gbígbẹ yẹn á máa gbá kájá, á máa gbá gbogbo front page kámẹ́rà. Ṣé are you guys okay? Ṣé normal ṣá? Ṣé wà okay? A ní gbogbo yẹn pọwọ́pọ̀ ẹ̀gbọ́n dídí ẹ̀mí èèyàn. Is that too much to ask you people? Is that too much? Ẹ tún ní pé bàbá tó ń béèrè fún placenta ọmọ. Please, tí bàbá ò bá béèrè, ta ló máa béèrè lọ́wọ́ ẹ̀? Ta ni ìwọ náà gbé placenta lẹni tẹ́ gbé fún? Ẹ wá ń sa àwọn camp mu mi, those people supporting nonsense, women supporting idiots. Ara wọn wá ní pé they buried the ìyá Wunmi has buried the placenta because Mohbad says they should do it like that. Bàbá sọ yìí pé wọ́n ti ṣe bó ṣe jẹ́ kó ṣe ṣe. Níbo ni Mohbad sọ fún mi pé wọ́n ti ṣe bó ṣe jẹ́ kó ṣe ṣe? Ẹ̀yin onírọ́. Ìyá Wunmi, ta ló gbé placenta ọmọ fún? Who did you give the placenta?
Golden seal, golden seal, golden seal.
Yes, mami.
Ó máa shock yín lọ́jọ́ kan pé ọmọ tán mọ ọmọ lọ bí sílé alágbo ni, ọmọ inú báàgì ni.
Ẹ èwo ní pákéjì?
Mo máa ń sọ ọmọ tí ò ní placenta yìí, ọmọ tí gbogbo báàtì ẹ̀ tó jẹ́ pé inú òkùnkùn náà ló wà.
Kí ló dé?
Òbí ọmọ yẹn hospital, ọmọ yẹn ò ní birth certificate.
Ó ga o.
Ọmọ yẹn ò ní birth record ilé alágbo. At the end of the day, tán bá gba ìtọ́ Wùmí, tán gba tí ọmọ yẹn kọ́ tiẹ̀ kọ́kọ́ sì ṣe bóyá Wùmí gan nìyẹn. I'm saying it, mo ti sọ láti tó ẹ̀mẹ́rin. Wọ́n ń ra ọmọ o, wọ́n ń kó ọmọ wá láti ilẹ̀ Ìgbò. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Reason tí mo fi ń sọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí ni pé báwo ni o ṣe lè lọ bímọ látòdìndí àjá nílé alágbo ní Kòròdú? Ẹjọ́ kí ló ń gbé pamọ́? Kí ni àṣírí tó wà láàrin ìyá Wùmí àti ìyá alágbo?
Ìyá Wùnmí, mummy, á dà fún yín pọ̀.
Wùnmí fi lọ bímọ síbẹ̀.
Wùnmí yẹn, ẹ má ti mọ̀ pé ìfun ìyá ẹ̀ ló já jẹ. Ẹ mọ̀ pé wọ́n ní bọ́ ṣe ẹ, àmọ́ mi ẹ ti gbàgbé pé èrò lé wọn ni, èrò lé wọn ni pé kọ́ máa fọmọ ọlọ́mọ gbógun ológun. Ẹ mọ̀ pé àwọn kì í ṣiṣẹ́ lógún ní dídìlé tiwọn. Àwọn máa ń fi oní, wọ́n máa ń ká ilé onílé, wọ́n á fi bo tiwọn mọ́lẹ̀ ni. Wọ́n á gbé ọmọ ọlọ́mọ, wọ́n á fi gba, kí lẹ ti ń pè é, wọ́n á fi gba ogún ológun ni. Iṣẹ́ wọn nìyẹn, wọn ò níṣẹ́ méjì. Wọn ò níṣẹ́ méjì. Tó bá jẹ́ pé ojú òtí wọn ni, at age of 24 that you claim then, ó ṣe cross 25 ni, o ti ṣopó. Wùmí ti ṣopó. As tender as young as she is, ìyá ẹ̀dẹ́ abiyamọ ṣe bọ́ máa ní abiyamọ máa tó bá rí adìyẹ, ẹ lọ try ẹ. Tẹ́ bá ti rí adìyẹ, tẹ́ bá rí ọmọ lẹ́yìn ẹ̀, ẹ̀yẹ wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé fẹ́ gbé ọmọ yẹn. Tádì ẹ̀yẹ bá lè fò mọ́ yín, tó bá ṣá yín, yàyàyàyàyàyà, ẹ rò bóyá pa jẹ nǹkan míì ló ṣe yẹn ni. Adìyẹ nìyẹn o, ordinary hen lásán, fowl tẹ̀yìn kókórí òkò lásán nìyẹn o. Ká má wàá sọ pé odindi ọmọ. Ìyá Wùnmí, ta ló gbé placenta fún? Àjọ ọmọ gbogbo yín ni. Ọmọ Mohbad sọ ó ní ṣe bí àjọ ọmọ Marlians ni. Ẹ wá fẹ́ máa kọ́nà mi. Ṣe ti gbọ́? Gbogbo yín, àjọ ọmọ gbogbo yín ni. Ẹ wá ń yọra yín sẹ́. Ìyá Wùnmí, tó bá jẹ́ pẹ̀lú tó lófin ni, wọ́n ti tìyá ẹ̀ sẹ́yìn counter. Ṣó ń ṣeré ni? Wetin concern person say you be ex police ni ẹ, ex ni ẹ. Wọ́n ti gbà ta ló tó orúkọ ẹ̀ gan wà nínú àwọn orúkọ tó ń kọ síbẹ̀ ni. Ìyá Wùnmí, who did you give that placenta to? You need to answer that question, because from the view or look of view of things now, with the whole everything tá à ń rí sí, tọmọ yẹn pé dada dada lọmọ tún pè. Ta ni ìwọ Wùnmí introduce ọmọ yẹn pé bàbá ẹ̀ ní tó bá wá kí ẹ nílé? Ta lẹ́kùnrin tó ń wá ẹ wálé, tó ń gbé wọnú yàrá, tọmọ yẹn ń kọlẹ̀kùn, tó ń pe dada yẹn? Who is that man? Ẹ lè sọ̀rọ̀, wàá sọ̀rọ̀ tó bá yá. Sórí àǹtí oní bonnet sọnù, oní black bonnet sọnù, tó bá rí ẹ tó jókòó lórí bonnet ń gbọ́ yẹn, tó ń tọwọ́ bọnú gbogbo abẹ́, tó ń tọwọ́ bọnú gbogbo òbò, tó ń fa pátá tó ti sá wọnú òbò ẹ, tó ń fọwọ́ ṣe pàkàpàkàpàkà síta, ẹ má ti mọ̀ yí pé irú kan náà ni wọ́n. Ibi godmother lọ pè irú kan náà ní iṣẹ́ tí wọ́n kọ́ Wùnmí ni. Wùnmí mọṣẹ́ ni. Ó fi yé wa pé Wùnmí mọṣẹ́. Ó ń sọ fún wa wípé Wùnmí sabi the work. Ó wo pé ọmọ ni ẹ, má defend ẹ, má worry, má worry, má ṣèyọnu, má defend ẹ. Ó wá defend ẹ. Ó rí pé ìyá ẹ gan, ìyá ẹ gan, ìyá ẹ tó ìwẹ̀ yẹn tó pe rẹ̀ ṣe pẹ̀tẹ́rì, godmother ẹ, ó rí pàwọ́ gangan là ń gbé yín sáré. Bẹ́ẹ̀ ṣe ń yọ sólà ń yọ gbọ́. Bẹ́ẹ̀ ṣe ń yọ sóbà là ń yọ gbọ́. Ó rí pé ṣẹpẹtẹ́rì gan ayé ò gbé, ẹ̀mí ìyálà ìyá ò gbé. Ṣẹpẹtẹ́rì báwo? Ṣẹpẹtẹ́rì no fit come outside come dey tell una say na like this I dey feel, na like this I dey feel ni. Tó bá ṣí ẹnu bó ṣe wà yẹn, ah, tẹnẹlẹ́ni ó dùn sọ. Ṣe bó ń sọ fún yín gbogbo wọn bíbá pé ẹ polo wọn máa tó congratulate àwọn pé àwọn fẹ́ lọ́kọ o, àwọn náà fẹ́ lọ́kọ, ẹ fẹ́ ládé orí lẹ́yìn ìgbà tẹ́ ti pa àwọn adé àti pé ẹ ti pa àwọn adé orí kan, ẹ ti pa àwọn, ẹ ti fi ilẹ̀ bò wọ́n láṣìírí, ẹ wá fẹ́ ládé orí. Adéwo, adéwo, tell me. Polo ya wo pé ah, ẹni yára lògùn gbè. Ó rọra ṣe kí ni wọ́n sọ pé I just want to be travel around, I just want to be travel. Ó ní package sọnù. Ẹ dẹ̀ package wù mí, ẹ package, ẹ package, ẹ package ẹ títí títí títí, ayé ọmọ ẹ dẹ̀ rùn sí yín lọ́wọ́ lórí package ìrọ̀lẹ́. Ẹ package láti ABCD, ẹ wọ BCDEF, ẹ dẹ̀ tí dáwọ́ dúró, ẹ ṣe ń package Wùmí lọ títí ẹ fẹ́ fi tì í lọ sínú ẹ̀wọ̀n. Wùmí yẹn náà dẹ̀ irú ọpọlọ ẹ̀ number 6 ẹ̀. Àwọn idiot kan dẹ̀ ṣe ń jà fún Wùmí, wọ́n sì ń jà fún justice for Wùmí. Wùmí that can speak. À ń sọ pé Ìlérí Olúwa cannot talk again. He cannot. Do you think if assuming that Ìlérí Olúwa can talk, do you think he will be here? Of course not. Nǹkan tí daddy, young daddy kò máa ṣe ni wípé wọ́n kọ́ máa interview ẹ̀ ni. Ó yá, wọ́n náà tell us the part of your story, what happened. Wọ́n á gbọ́ tibí, wọ́n á gbọ́ tibí, olúkálùkù á dẹ̀ sinmi ẹ̀dọ̀. Ìbéèrè nìkan ló máa béèrè lọ́wọ́. Do you think anybody will have time to come and sit here? And those women supporting women nonsense, they are saying that they are doing justice for Wunmi. Justice for Wunmi, Wunmi that cannot, Wunmi tó jẹ́ pé ibi tó jó ti wá tì yín lélẹ̀. Wunmi tó jẹ́ pé wọ́n ló lọ sí school, ṣùgbọ́n nípa wọ́n ló lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, if I'm not making a mistake on that. Ẹni pé ẹran lọ sí school, ẹran ọmọ yín lọ sí school, kò lè mú bírò láti kọ Nǹkan tó rárá ṣẹlẹ̀ láàárín nǹkan tí ó ṣẹlẹ̀ títí títí ẹni tó claim pé òun ọ̀yẹn ló já virginity òun, ló jábàálẹ̀ òun, kò lè kọ biro, kò lè mú di biro kó fi kọ explanation kankan nípa ẹ̀. But Wùnmí yẹn lè mú microphone dání, ó lè mú dání lórí wá ní rapper lòun tó kọ́ rap náà. Ah ah, ó tó kí Wùnmí rap o. Ah ah, ó ní rapper lòun. Rapper yẹn ṣe yé mi pé microphone yẹn ló fi ń dára òun lórin tí Wùnmí mọ̀ nǹkan. The microphone is the rapper, is the rapper for Wunmi, and which is true. Ó dẹ̀ rap lóòótọ́. Rap yẹn, tó bá ti wọlé báyìí, ó yọ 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 yọ, ah ah, ó bá ti yọ lọ báyìí, á tún lọ lálálálálálálá, á tún kúrò lórí lálálá, á tún wo fofofofofofofo, á tún ṣe ó ń ta mí, ó ń ro mí, ó ń ta mí, ó ń ro mí, ó ń ta mí, ó ń ro mí, ó ń ta mí, ó ń ro mí. Ẹ rí pé rapper ńlá ni. Ó bá tún wá máa parí rapper yẹn tán, á wá kúnlẹ̀ síwájú microphone yẹn. Tó bá tún wá kúnlẹ̀ sórí níwájú microphone yẹn báyìí, á kàn fi Barrister gbé ìdí ni. Barrister yẹn ló wá di bẹ̀lẹ́ yìí o. Barrister tó kọ́kọ́ kọ́kọ́ tó rap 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 tí Wùnmí tó ń rap, tó rap ẹ̀ títí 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 tó gba rapper grade one yẹn tán, rapper yẹn wá doyún. Rapper tó tún wá rap títí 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 títí, ó wá fi bímọ. Lẹ́yìn ìgbà tó wá tún wá fi rapper yẹn wá bímọ sí i, àwa sọ pé madam rapper, madam ní virginity sọnù, ní rapper sọnù. Ṣe bó rap nígbà tó rap jọ yẹn, anybody ò sí ń bẹ̀, ó kọ̀ ó rap lọ, àdẹ̀gbà ní rap ìkúnlẹ̀, rap apology, rap wá, rap o, rap olókè, rap oníyáyáyá. Ó wá ṣe tán, ó wá débí, àwa lókè o. Gbogbo rapping tó wá ti ń rap o, gbogbo orin tó ti rap láti jọ yìí o, ó dá wá fi bá wa fi rapping yẹn jọ nítorí Ọlọ́run ọkọ mi ọmọlá wà lọ fi ṣe DNA test ní rapping wà rap mọ́. Rapping kó wá kú sọ́nà lójijì gbé rap yẹn wá rap mọ́, rap wá stop. Mo wá ń bi àwọn godmother ìsọnù wípé ẹ bá mi béèrè lọ́wọ́ Wùnmí, ẹ dákun gbogbo ara lé, nígbà tí Wùnmí, láti ìgbà tí Mohbad ti kú, ṣé ọmọ yín yáta bí ò yáta? Women support women sọnù, godmother ṣẹpẹtẹrì, béèrè lọ́wọ́ ẹ. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ, mo ní ṣé ọmọ yín yáta àbí kò yáta láti ìgbà tí Mohbad ti kú? Ẹni màmá kí lorúkọ màmá yẹn náà? Màmá Crown Wealth. Mo ní màmá, ẹ dá mi lóhùn ìbéèrè mi.
Golden Seal.
Yes, sir.
Sorry, you should be trying to mix your.
Okay, ah, Yorùbá yẹn máa ń fine ni.
I don't understand the meaning of Yata.
Okay, sir.
That's why I came
Okay. Ah, then I asked the because of TikTok, I can't ask the woman say, ṣé your pikin never lag, he never lick sweet pepper, abi don lick am? Ṣé wọlé?
Àbí ìdán la píopíó.
Mummy, a tún bá wọn pọ̀ṣì ẹ̀ náà, wọ́n pọ̀ṣì ọmọ yẹn ni, wọ́n package ẹ̀ náà, àwọn náà bá àwọn bá wọn package ẹ̀. Ṣé that pikin, ṣé e lick better soup abi e no lick am? Ṣé wọ́n wọlé àbí wọ́n wọlé? Ṣé bẹ́ẹ̀ yẹn le nígbà tí nǹkan bá fẹ́, tó bá ti rí nǹkan tó bá dúró síwájú ẹ̀, ṣé ó le àbí ò le? Ó yá, ẹ sọ fún wa, nígbà tí Mohbad ti kú yìí, ṣé kinní yẹn le àbí ò le? Kinní tó ń wájú ẹ̀ yẹn, ṣó le? Wùnmí Ṣẹpẹtẹ́rì, béèrè lọ́wọ́ mú ẹ, ó le àbí ò le? Abá wí táwọn wí tẹ́ máa ní kọ́ mórí wá kọ́ bẹ́ẹ̀ lẹ̀. Kí ló máa ṣe yín náà? Kí ló máa ń ṣe yín náà? Gbogbo yín ṣe wá dàbí àwọn aláṣetán náà. Kàrímọ́ náà bá ń jùrù, ó bá ń jùrù, alájà jùrùjùrù, ó bá ń jùrù wá síta, ó ń jùrù. Ẹ you leave her alone. You get ẹ má jẹ́ kí kankan bá ṣe wọ̀n mí, tí kankan bá ṣe wọ̀n mí, àwọn abiyamọ ayé o, àwọn abiyamọ ọ̀run o. Kí ló ń ṣe? Kí ni problem yín? Àwọn abiyamọ ayé tí ẹ pè ní when Mohbad was still alive, nobody call abiyamọ ayé. Ṣẹ́yìn pé abiyamọ ayé? Do you call abiyamọ ayé when your daughter is lapion for ilé nígbà tó ń yàtà kiri gbogbo Lẹ́kí, gbogbo Lẹ́kí ló yàtọ̀, ọmọ ilé màmá tá ńlá bàjẹ́ bàjẹ́ bẹ́ ṣe ń wo yẹn? Nítorí pé tó bá ń sọ̀rọ̀ báyìí, máa ń pẹ́jọ́ tó wọn àti àbúrò ìbẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹ rí bóyá ń ṣe ni. Ẹ̀jẹ̀ mo yẹ tí màá tọkọ mi jẹ́ o, ẹ̀jẹ̀ mo bá ṣiṣẹ́ o, ẹ̀jẹ̀ mo bá ṣiṣẹ́ o. Ẹ̀rí ni ohun yẹn wá lọ fáfáfáfá, ó ṣe máa láta náà nìyẹn, á máa la ni, ó máa yàtà ṣíì, á máa yàtà ṣòó. Ọmọ yín wá láta títí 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 tí bẹ̀lẹ́ kan ẹ̀ǹtà. Àwa ń béèrè lọ́wọ́ yín, ta ni bàbá baby? Ẹ̀rẹ́ sì sọ gbogbo yín wá ń ṣe bó ṣe wù yín, ẹ wá ń ṣe fófó. Conspiracy ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Ẹ má wulẹ̀ wo, ẹ wo bí mummy Ìyábọ̀ àbí sister Ìyábọ̀ àbí Ṣàpẹ̀tẹ́rì Ìyábọ̀ àti bèbí oníke, Bèbí oníke ọlọ́mà ló mà ní pé òyìnbó máa wá ṣe surgery ike yìí jáde torí ọlọ́. Ẹ bá wa dúpẹ́, ẹ bá wa dúpẹ́ pé ìpolówó ṣé táwọn òyìnbó gbé bèbí oníke jáde o. Àwọn bèbí oníke náà bá ra lọ ṣe kí náà bá ra páàṣì tiwọn náà bá gbé kan sí. Ìtorí pé wọ́n ṣe ìdí oníke ń sìn, ìtorí pé wọ́n lọ ṣe ìdí oníke yẹn, wọ́n fẹ́ kẹ́yìn Nàìjíríà rí ìdí oníke tí wọ́n ṣe ni. Ìdí nìyẹn tó fi lọ ẹ máa ṣeré. Wọ́n fẹ́ kẹ́ mọ̀ yí pé àwọn ti lọ ṣe àwọn ike sára. Ìyábọ̀ Òjó náà rí náà, I did not do surgery did my tummy. Ohun tá ló ń parọ́ fún. Wọ́n fi ń polówó ọjà ní ìpolówó ni wọ́n ṣe ń jọ tí wọ́n mú sẹ́tẹ̀ sọ ẹ̀tọ́ senator wọn lọ sọ́dọ̀ bí sí ìyá Mohbad wà. Wọ́n polówó ọjà fún Nàìjíríà ni pé ẹ wò wá, àwa wà ń bẹ̀, ẹ wò wá, àwọn tí ń pín, àwọn tí ń pín. Ẹ understand ni. They are marketing their sales, and the body shape is their sales. They want you to come and buy. Just the way they are market, they are trying to train Wunmi. Wọ́n ti máa bá Wunmi wé pé Wunmi, ìwọ gan fuck up. Ṣé bá ṣe tú ẹ nìyẹn ni? Ṣé bá ṣe rún ẹ nìyẹn ni? Ó rà wá, ó máa fi àwọn ìyá ẹ̀ máa fi máa ṣàríkọ́gbọ́n. Ẹ jọ ìbéèrè ni wípé kí ni wọ́n ń tà gan-an lára gbogbo ẹ̀ náà ti di ó ti rẹpẹtẹ tán gbogbo ẹ̀ ti. Ẹ jọ, kí n tẹ̀lé Ọlọ́run, ẹ jọ, kí n ta ló ń dì wọ́n mú ná? Kí ló ń dì wọ́n lára wọn? Èmi gan tí mo ní mo lẹ̀pa yìí gan, mi ò lẹ̀pa irú bí Wùnmí gan ṣe rí. Kí ló ń tà? Kí làwọn àti àwọn ìyá wọn tán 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 náà wọ́n ń ta ìdí oníke? Ìyẹn náà bá ń yí róbóróbó, ẹ̀rí bó ṣe ń yí níwájú ifá tó ń kọ̀ ẹ́ pé mi rò tó ẹ pé mo wà ní fídíò yìí, màá wá play kíní ẹ̀ ẹ máa rí wọn bó ṣe ń yí ìdí yẹn lọ́ṣà ń yí sí senator oníke. Ṣe rí senator kínní náà, ìyẹn náà bá ń fi ẹ̀gbẹ́ ojú kan bẹ́ẹ̀ ló ń wo bèbí oníke yẹn. Mò ń wo bẹ́ẹ̀ ló ń ẹ máa wo tó bá wo fídíò yẹn closely, ọ̀tọ̀ lẹni tó ń bá sọ̀rọ̀ tẹni ọ̀tọ̀ lẹni ibi tó ń wò, torí pé kí ni ó máa ṣe, ó máa bà lé wọn tó tòótó ni, ó máa bà lé wọn bí ẹyẹ àdàbà ni. Àwọn pásítọ̀ ìgbéra wà ń bẹ threesome ṣẹpẹtẹrì ṣó ń gbọ́? Pásítọ̀ ìgbéra threesome kò jọ mí lójú. Ó wá kọ́ Wùmí pókè gbogbo bí ní ẹ̀yìn kò lé ní ẹ̀ wájú ta ni kó ṣáà máa ṣe lọ. Ọmọ yín wá, ó wá ṣe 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 pẹ́pẹ́, wá mú lọ́wọ́ mú lẹ́sẹ̀, ẹ wá ní pé ẹ máa lọ. Ṣe rí pé gbogbo all stations settled that you guys said, did you see that God said the whole station is not settled, the whole station is open? Ó yá, nǹkan tẹ́ bá máa ṣe ní kẹ́ ẹ ṣe sí, tẹ́ bá máa dèṣù ní kẹ́ ẹ dèṣù. Ẹ wá ń pera wọn all station. Tẹ́ bá rí the speed, the full speed that you see Shepeteri was coming at that, ah, ẹ máa gbọ́ gbogbo nǹkan táwọn bá nílò òun máa tà. Ah, ikú làbí àmọ́ àṣẹ torí ara ẹ̀ ló ń jà fún, ó ń push crowd ní àṣetara ẹ̀ tapo ara ẹ̀ ní ìkà òjẹ́ ṣe tó lè jẹ́ pé irú Festus yẹn ni obìnrin kan wá gbẹ̀mí ẹ̀ bẹ́ẹ̀ yẹn tí Ìyábọ̀ Òjó tí ní ìwọ òwe kò tí ní ìyá wèrè sí gbogbo Nàìjíríà. Nàìjíríà no go rest. Let assuming is Ìyábọ̀ Òjó daughter, I mean son, that this thing happened to, nobody will have rest of mind in that Nigeria. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ṣeé ṣe gan kí Ṣẹpẹtẹ́rì gangan kó dáná sún Nàìjíríà yẹn lórí justice yìí. Ṣẹpẹtẹ́rì can burn Nigeria if it's Festus that this thing happens to. If it's Festus as son that this thing happens to, Ṣẹpẹtẹ́rì can burn down Nigeria of wasting her time on this justice for Mohbad. You don't think so? Ìkà ò lè fi iná jóra ẹ, ṣùgbọ́n lè fi iná yẹn kó fi jó ọmọ ẹlòmíì. Ìwọ náà jẹ́ kí iná yẹn kó káàṣì ẹ. Àwa wí tán àwí tán, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ṣòṣòṣò. Ìyẹn náà gbọ́yàn sí table rojọ́. Àwọn blogger nìyẹn o tó ń jà fún Wùnmí, gbọ́yàn sí table rojọ́. Ṣé tí mo ẹni tí mò ń sọ? Gbọ́yàn sí table rojọ́. Àwọn ni àwọn mama sita gbọ́yàn sí table rojọ́ lórúkọ wọn àti fàwátà. Àwọn máa ń tètè fúnyàn lórúkọ. Kí ló kàn wá pẹ̀lú gbogbo àwọn ará yẹn ṣe? Wọ́n gbáyà yẹn sí table báyìí, wọ́n máa làágùn kọ́ ni. Tábà tí wọ́n ń wa nú mọ́tò àtẹ̀wá dúpẹ́ lẹ́nu ìgbà tó ti ń jà fún justice for Mohbad yìí lọ́ba ẹ̀ máa gbọ́. Ah, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́tò yẹn máa ṣe ọ̀họ̀ bẹ́ẹ̀ lọ́rọ́ máa làágùn bọ̀, ọ máa làágùn bò bí ẹran iléyá, bí ẹran iléyá. Táwọn èèyàn bá ṣàti rí 10,000, wọ́n ti ń fò tẹ̀lé yín lọ nìyẹn. They don't want to know what happens to you. Tí ẹ bàjẹ́ ọkàn mi, ọ̀rọ̀ wọn nìyẹn. Tí ẹ bàjẹ́ kò kàn mí, nítorí wípé àwọn náà wọn ò ṣe dáadáa ni. Tó bá ṣe dáadáa ni, gbogbo eléyìí ò ní síbẹ̀. Gbogbo kinní kan ṣe kinní kan, gbogbo àwọn tó ń jà fún Wùnmí yẹn, kí wọ́n fọwọ́ sọ̀yà nínú ilé wọn wípé kó fọwọ́ sọ̀yà níbi tó bá wà pé lẹ́yìn ìgbà tó bá ti kúrò lórí panel tó bá dúró sí yẹn, wọn kì í sọ̀rọ̀ Wùnmí láì dá lẹ́yìn. Ó yá, gbogbo wa ló lè nà ilẹ̀ wa mọ́ bá yín tẹ́ wá ń ṣe bí ẹlẹ́mìí géṣà, ẹ wá ń ṣe bí ẹni tó ní skúṣì tó ní gbaná lórí. Ẹ lè bọ́mọ yẹn sọ pé kí ló ṣẹlẹ̀ sí ọkọ ẹ̀. Wunmi was in the house, thank God. You can now let me be serious. You can see When this incident happened, nígbà tí wọ́n lọ sílé, they are going on their way home. Mohbad, we are told that Wunmi was trying to go to a hotel to go and lodge, yeah, but Mohbad refused wípé kò ní lọ sí hotel yẹn. Kẹ́ lè mọ̀ pé wọ́n ti fi conspiracy ẹ̀ ti lọ fàáfàá. Now, ṣe kí lórúkọ ẹ̀, Sam Larry is not in Nigeria, wọ́n travel. Naira Marley is not in Nigeria, ó travel. Ṣèyí the manager, Ṣèyí, in fact, máa ní pé kí n gégùn fún ẹ ò ní. Ṣèyí the manager that always go with Mohbad anywhere, any show, any gbogbo ìgbà tó lọ sí Turkey, àwọn alátẹnujẹ Bournvita ṣe bó tẹ̀lé Mohbad lọ sí ìwé. Ẹ má bínú, jẹ́ kí n sọ Yorùbá yẹn máa ń yálé, ó máa ń wà òkè. Ó tẹ̀lé Mohbad lọ sí UK o. Wọ́n wá dé ti Kòròdú, wọ́n ní Ṣèyí ò sí around. Ó dèèyàn mẹ́ta, wọn ò sí around. Now, Spending tó ní pé òun náà tún wà ní òun wà pẹ̀lú Mohbad ní ọjọ́ wo, ó náà òun tún fi Mohbad lẹ̀ ní so so time, ó lọ sílé tiẹ̀. Then assuming wọ́n ti plan gbogbo kinní yẹn o, assuming Wunmi, I mean, left Mohbad in that house and lodged in the hotel, Wunmi will stand that nothing, she doesn't know anything that happened to Mohbad. Ṣe ti rí sìn? Á wá di wípé gbogbo wọn ò sí bẹ́ẹ̀. Mi ò sí bẹ́ẹ̀ o, mi ò sí bẹ́ẹ̀ o, mi ò sí bẹ́ẹ̀ o, mi ò sí bẹ́ẹ̀ o. Ọlọ́run tó wá bá wa ṣe ló wá jẹ́ kí Wùmí kó witness kìíní yẹn. Now, can Wùmí now tell you and me wípé Wùmí òun ò mọ nǹkan tó pa Mohbad nínú ilé yẹn? And when the incident happened, tí Àdúrà ní pé òun gbọ́ ariwo, Àdúrà said òun gbọ́ ariwo, Ọlọ́run gbọ́ ariwo. Ẹjọ́, nítorí Ọlọ́run, ariwo tí mú Àdúrà gbọ́, by the time Àdúrà went inside that room, when he heard the noise of Mohbad screaming, what position did Àdúrà meet Wunmi, met her standing? Ṣó mú nǹkan dání ni? Àbò bá ló bá Mohbad lé ọwọ́ ẹ̀? Àbò orí tí Mohbad ń yí lọ, tó ń yí lọ, tó ń yí lọ, tó ń yí lọ, tó ń jorun pa, tó ń jarun pa ikú? Kí ni Wùmí sọ fún ẹ nígbà tó wọlé? Did she threaten you? Torí ọmọ yẹn lè ṣe, she can do and undo. Á ti sáré pé àwọn tó máa pè pé, ah, Àdúrà ti rí ọ̀hún o, Àdúrà ti rí ọ̀hún o, Àdúrà ti rí ọ̀hún o. Ọ̀hún á fi nǹkan dè wọlé lò wá lè sọ̀rọ̀. It's not possible, because you and anytime you and your husband have a dispute, you lodge in a hotel. Ẹ jọ̀ọ́, ṣé ọkọ àti ìyàwó kì í ní dispute ni? You have your children's room, you have other guest room, you have any room you can, even you can stay in the living room downstairs kí tension yẹn lè fi wálẹ̀. O ò fẹ́ ṣe yẹn, wàá lọ máa lodge sí hotel, wàá lọ máa lodge sí hotel, wàá wá dé hotel, wàá wá máa sọ pé ẹ àwọn tó ń support yẹn náà, àwọn yẹn náà bá ní wọ́n ní, ah, sometimes she just needs a privacy. Ẹ máa gbọ́ nǹkan táwọn idiot wọn yẹn sọ, wọ́n ní she just need, gbogbo obìnrin ló lè ṣe bẹ́ẹ̀ tó bá ní the privacy. Obìnrin ò kì í ṣe ẹrú. Wọn mọ̀ pé àwọn gangan lẹ́rú, wọn mọ̀ pé Wùnmí ti sọ wọ́n dẹrú. Tó bá sọ wọ́n dẹrú ni, they will not, Wùnmí will not come and tell them, don't give that boy, don't let him to be relevant, that tó bá play voice note yẹn, ó lè lọ favour ọkọ mi lọ, ó lè lọ favour ọkọ òun lọ́la. And with all of that, none of them can ask Wunmi, because why? Wọ́n ti plant evil sí ọkàn Wunmi yẹn. You see, wọ́n ti plant ẹ̀ evil sí ọkàn Wunmi because her heart is full of evil. Wọn ò fi ìfẹ́ tọ́, kò sí ìfẹ́, kò sẹ́mi ìdáríjì. Kí ni ò bá wùn ṣe bọ́ máa ní pé obìnrin mi á gbàjẹ́ torí ọkọ ẹ̀, ó máa gbàjẹ́ kọ́kọ́ ẹ̀ ṣáà lè bá ní lárí ni. Obìnrin mi ó máa gbàjẹ́. He will do everything possible to take care of her home. Wípé no, tẹ́ni yìí bá lọlẹ̀, táwọn ti bàjẹ́ nìyẹn. Àwọn èèyàn kan wá sọ, is not telling Abu Ebe, do you think I can kill my husband? Mo máa lọ́mọ ọdún 5 fún pẹ̀lẹ́. Ó mọ̀ pé obìnrin bímọ fún ni kò túmọ̀ sí pé kó má pani ni. Òwe Yorùbá ni. Ṣé etí ẹ̀ kò máa ring létí ẹ̀ pé obìnrin bá bímọ fún ni kò túmọ̀ sí pé kó má pani ni? Nítorí wípé bẹ́ẹ̀ ṣe máa ń fi ọmọ ọlọ́mọ gbógun nìyẹn. Ẹ máa ń fi àwọn ọmọ ọlọ́mọ, ẹ máa fi gba ogún. Ẹ wá dé, wọ́n wá ń jùrù kiri, ẹ wá ń jùrù kiri, àtúwá tún wá ń béèrè lọ́wọ́ ẹ pé kí ló pa Mohbad? Ó wá bọ́ síta, ó wá ń kọ dependable àdóhùn yẹn, dependable, dependable God. Jọ́, nítorí ọ̀nà kí ni ẹ jẹ́ bá mi bí Wùnmí o. Nígbà tó bí pé kí ló pa mọ́ ọkọ ẹ, kí ló pa ọkọ ẹ sínú ilé, ó bá ń kọ dependable. Ẹ jọ, ṣé dependable là ń bá sọ ni àbí wọ́n pa ẹ Mohbad? A tún wá ń béèrè lọ́wọ́ ìyá Mohbad wípé kí ló dé tí ìyá Mohbad, Why can't you support your child to get this justice with his father? Ìyá Mohbad is singing to us pé ọmọ Wùnmí ò gbaṣọ wọ̀ lọ́wọ́ wọn o, ṣàṣàǹbẹ̀lẹ̀ tẹ́tírí equation balance, equation yẹn wá balance. Mama Mohbad is singing ṣàṣàǹbẹ̀lẹ̀, Wùnmí is singing dependable God. You see, ṣe ni pé the equation come do wetin e come match. But me na no worry sha, with time we will get justice. Me na no worry, I will fall for anybody. Thank you so much, Mr. Ayo, Daddy Yo.
Very much, Golden Seal. That was a great submission. Yem, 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 delicious.
Ah, good evening, everybody. Good evening, Daddy York.
Evening.
Basically, my own point of view is a bit different from everybody else's. What I see is that both Wunmi and Mama Mohbad, they are both narcissists. And if you know what narcissists are, you will see that they have all the traits of narcissism. They're pathological liars. They will lie on the spot thinking that they believe their lies and they expect you to believe their lies. So they will just come up, fabricate things as they go along. They have grandiose delusion. I mean, they see themselves as the best thing since whatever. So I'm not surprised by all the lies that Wunmi has been telling, even Mama Mohbad as well, because if we look closely, we will see that in one family or the other, there are people like that. I mean, one of my parents was like that, so I'm not surprised. With Wunmi, the way she planned it, things didn't pan out that way. So she's now lying on the go. So tí n bá parọ́ ilé fún wọn, bóyá ìyẹn á jẹ, tó bá rí i pé kò jẹ, á tún gbé mi yọ, á tún gbé mi yọ, and that's what she's been doing. And the only way to catch narcissists is to listen carefully to what they say. And then you now bring up what they have said in the past to say, "Ah, ah, ṣebí ìwọ ló sọ báyìí, báwo lórí gbogbo ẹ̀ tó ti wá change nsìn?" And then you will see that they won't have an answer. And they think they're clever, but they're not. They're the most stupid people on earth. The most stupid. But they in their head, I think they have some mental issues that makes them behave like that. For me, they're quite demonic. So I see them as demonic because gbogbo nǹkan tí Wùnmí ń ṣe yẹn, demonic ni. Tó máa máa ṣépè, kó máa pariwo mọ́ bàbá ọkọ ẹ, kó máa ṣe, wọ́n wá fẹ́ di gbogbo ẹ̀ lé bàbá ọkọ ẹ̀ lórí. Then Prime Boy gan tó fẹ́ purọ́ mọ́, bóyá kò like Prime Boy àti bóun àti Mohbad ṣe close, so ó ti wá ways láti já Prime Boy dànù tipẹ́ tíyẹn ò lọ, ló fi wá wò pé, ah, okay, òun á dìlé lórí àti Spending náà. So these people are just demonic. They are vengeful, they are spiteful. I mean, they are wicked. So and tó má dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, kọ́lọ́run má jẹ́ kéèyàn kó sọ́wọ́ wọn ni, because they just out to destroy, and anybody tó bá dẹ̀ ti put fangs wọn into báyìí, wọ́n máa fẹ́ bẹ́ẹ̀ nìyẹn kanlẹ̀ ni. They just out to destroy. So nǹkan tí Wùnmí dẹ̀ ń ṣe nìyẹn. Ìgbà tí bàbá ọkọ ẹ̀ ò dẹ̀ ti go along pẹ̀lú gbogbo plans ẹ̀ àti story tó give, ó ti set ara ẹ̀ ń sìn pé òun máa destroy bọ̀bọ́ yẹn, bàbá yẹn ni. The same thing dẹ̀ ni Mama Mohbad náà ń ṣe. Mama Mohbad is very wicked, a very wicked woman. Kò bí ọmọ pé toró fẹ́ bímọ, ó bí ọmọ láti mú bàbá Mohbad mọ́lẹ̀ ni, kó máa fi gba owó, kó máa fi gba nǹkan tó fẹ́ gbà, kó dẹ̀ máa rìn kiri, kó máa sùn kiri. Nǹkan tó plan láti ṣe nìyẹn. Ìgbà tí bàbá Mohbad dẹ̀ ti ní backbone láti lé lọ, ló ti ń wo bóun ṣe máa destroy life ẹ̀. Ìsín dẹ̀ rí, ó ti wá rí opportunity. So opportunity tó dẹ̀ ti rí ń sìn ni pé, well, okay, àwọn á di gbogbo ẹ̀ lé lórí. Òun wá wò pé Wùmí tóun lọ tò pẹ̀lú yẹn, narcissist méjì náà jọ kó síra wọn, so ká wá wo ẹni tó máa win ní ẹnìkan lọ́rọ̀ àwọn méjèèjì. And wọ́n á sa oògùn, wọ́n á ṣe oríṣiríṣi, wọ́n á ní ète, wọ́n á wà manipulative, kò sí nǹkan tí wọ́n ò ní ṣe. Irú Wùnmí yẹn, ó lè bá Àdúrà sùn, kó dẹ̀ máa fi blackmail Àdúrà. Irú nǹkan tí wọ́n lè ṣe ni òun máa fi blackmail ẹ̀ pé tó bá ti ṣe báyìí, máa gbé jáde pé o force mi ni. Àbí at least a gbọ́ pé ó ń blackmail Mohbad náà. So plan ni everything tó ń bá ń ṣe, scheme ni wọ́n máa ń scheme, scheme, scheme. So gbogbo ikú Mohbad gan, ó ti plan ni ẹ̀, ó ti mọ nǹkan tó fẹ́ ṣe, ó ti mọ everything. So bóyá Mohbad fẹ́ já mọ́ lọ́wọ́ ló fi wò pé kàkà kó já mọ́ mi lọ́wọ́, màá pa ẹ́, torí gbogbo nǹkan tóun ti tò sílẹ̀, gbogbo property tó fẹ́ gbà, ah, á wá jókòó, á máa wò tó ń lọ, kò ní gbà o. So ibi bí orí wọn ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn, and they are, I mean, they're just demonic people. So and experience tèmi ló jẹ́ kémi lọ study wọn láti mọ̀ pé, ah, ó máa ń better kéèyàn tètè understand irú wọn so that èèyàn ò ní kó sí wọn lọ́wọ́, torí téèyàn bá ti ẹni tó bá kó sí wọn lọ́wọ́ báyìí, ah, ọlá Ọlọ́run ni Ọlọ́run máa fi gbà lọ́wọ́ wọn o. Tàbí kí ẹni yẹn gan, kí narcissist yẹn gan kó kú, ìgbà yẹn ni ẹni yẹn tó lè gbádùn ara ẹ̀, because wọ́n máa máa wá ways ni. Wọ́n bó bá fi wọ́n lẹ̀ gan, wọn ò ní jẹ́ ó gbádùn. Tó bá lọ fẹ́ lòmíì gan, wọn ò ní jẹ́ ó gbádùn. Bí ọ̀rọ̀ wọn ṣe rí nìyẹn. Wọ́n á lọ fẹ́ lòmíì o, wọ́n wà ń lé ọkọ míì o, but wọn ẹni yẹn wọn ò ní jẹ́ ó gbádùn. So bí life wọn ṣe rí, wọn ò dẹ̀ fẹ́ kí ẹni tán fi ilẹ̀ kó ṣe dáadáa láéláéláé, kò gbọ́dọ̀ ṣe better. And ayé tí wọ́n dẹ̀ ti bàjẹ́ because evil tó ń ṣe, ó máa ń padà sí wọn lórí, ó máa catch up pẹ̀lú wọn. So ayé wọn ò lè dá. Ayé màmá Mohbad bó ṣe wà ń bẹ̀ yẹn, ayé ò lè dá. Ó dẹ̀ mọ̀, ó dẹ̀ mọ̀. Kò sí iyekíye tán gbé fún tán bá gbé 50 million fóbìnrin yẹn, number one, kò lè hàn lára ẹ̀. Number two, kò lè fowó yẹn ṣe nǹkan kan tó dáa. So kí láǹfààní à ń gbowó fún? Àdúrà náà dẹ̀rẹ́, ó dàbí ẹni pé yẹn náà ti já fún ìyá ẹ̀ jẹ́, òun náà ní oró nínú. Nǹkan táwọn ò dẹ̀ mọ̀ ń pa Ọlọ́run ni pé Ọlọ́run ò lè bless ìkà, Ọlọ́run ò lè bless ìkà láíláí. So tán bá rówó báyìí, owó yẹn, wọn ò ní mọ nǹkan tó máa fi ṣe, ó dẹ̀ máa tètè lọ. Owó gan kì í jókòó tìkà, àfi ẹni tó bá lọ ṣògùn owó. Ògùn owó náà dẹ̀rẹ́, ó máa lọ. Owó kì í jókòó tìkà. So gbogbo nǹkan tó ń ṣe yẹn, greed, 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 wọ́n fẹ́ grab, wọ́n fẹ́ get, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀ fúngbà díẹ̀ ni. Tẹ bá wọ àwọn obìnrin tó máa ń pa ọkọ jayé yẹn, owó yẹn ò kí ń last. Wọ́n máa, ẹ wò, wọ́n máa dẹdun arinlẹ̀ last ni. Ọdún kan maximum, torí gbogbo owó tí Wùnmí ń sáré lé kiri yìí sìn, ọdún kan maximum. Tó bá gbé gbogbo ẹ̀ fún ọdún kan, ó máa di, ó máa run gbogbo ẹ̀ nítorí kò mọṣẹ́ ṣe, kò lè increase owó. So èyí tó ti wà ńlẹ̀ ló máa kàn deplete. Tó bá dẹ̀ ti tán, ó ti tán nìyẹn, á wá bẹ̀rẹ̀ sí tọrọ jẹ. So ibi tọ́rọ̀ wọn burú sí nìyẹn. And tí èèyàn bá jókòó, tó bá lè ronú délẹ̀, á wò pé gbogbo mo fẹ́ dogún, mo fẹ́ jogún, mo fẹ́ jọgbọ̀n yìí gan, níbo ló máa end sí? So ọ̀rọ̀ Wùnmí ò yà èmi lẹ́nu o, torí ó sì máa continue irọ́ oríṣiríṣi, torí ibi tó wà ń sìn, ó ń plan, ó ń scheme, ó ń wá gbogbo irọ́ tó máa gbélẹ̀. But òun wá mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ó mọ kó gbàgbé pé àwọn kan mọ̀rọ̀ gbọ́. Ẹni tó bá dẹ̀ listen sí nǹkan tó bá ń sọ ló máa mọ̀ pé irọ́ ni everything tó ń pa. Even àwọn tó tò lẹ́yìn ẹ̀ gan, irọ́ náà ń pa. Wọ́n kàn ń bá parọ́ ni, torí nǹkan tó bá sọ lẹ́nìkan lóun náà máa sọ lọ́la. So projections dẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣe. Ó ní bàbá ń wá property, nǹkan tó ń gangan ń wá ló ń sọ pé lòmíì ń wá. Ẹ ó ní wọ́n fẹ́ pa kinní kan, wọ́n fẹ́ ṣe kinní kan, gbogbo nǹkan tó ń scheme ló máa sọ pé lòmíì ń ṣe. So bí gbogbo bọ́n ṣe rí nìyẹn. It's a mental illness, narcissism, and personality disorder ni. And I don't know, kò èmi ò rò bó ní cure. So ó kàn máa máa parọ́ sí ni, ó dẹ̀ máa máa parọ́, máa máa parọ́, máa máa parọ́ until tó bá rí i pé wọ́n ti wá mú òun. Tó sùúrù náà fi ń múrú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn pé ok, ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí. And bàbá Mohbad ò gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú màmá Mohbad ní ibi tá a wà yìí, torí màmá Mohbad gan màmá ó máa máa try láti máa parọ́, máa ṣe drama, máa parí, máa sun ẹkún, manipulation oríṣiríṣi nǹkan tó kàn máa máa try láti máa ṣe nìyẹn. So kọ́ má fọwọ́ yẹpẹrẹ mú, kó lọ fojú fi orí òfin, àbí báwo náà ṣe máa ń sọ Yorùbá yẹn. So nǹkan tí mo ní kí n contribute nìyẹn. Ṣé o.
That was a deep, Submission by Yem Zilicious. Thank you very much. We'll be moving to Moonlight. If you want to make contribution one way or the other, kindly send request. We'll be moving to Momlight. Momlight.
All right. Good evening, good day, wherever you are. I just want to talk about the situation on ground. Firstly, I want to say Baba should file a petition, I mean, a case against what Wunmi threw into the, what is it called? Into the, on top of the, how do I put it? Into the tomb. Do I call it tomb of Mohbad when he was being buried? We should know why those protections are put on top of the, is it the casket or do I call it just an ordinary coffin? Because I don't understand why all those things should be thrown into that burial ground. So I'm just thinking, no, I just feel that's another case, but it might not be so solid. But then I'm just thinking it's part of what should, I mean, it's part of what we should find out from Wunmi, why all those protection. The man or your husband that you are unable to protect while he was alive, why are you then putting all those clothes, all those pots, and all those stupid things on his burial ground when he's dead? Then another thing I want to say is that on Adura, Adura think it is a child's play. Because looking at Adura, it looks like an imbecile. Maybe he thinks all what they are doing doesn't really have effect or nothing is going to happen. Maybe that is why he thinks they can just be putting everything on him and he'll continue to accept. Because I cannot understand why he confessed to it that he did the embalming. He doesn't know the consequence of what he's doing until he realized what they are putting on his head. Huh, I think that guy doesn't know what he's doing at all. Because I just feel like, how can a grown-up boy like that just as, I mean, accepted all these things they are putting on him? What is his feelings? And all this they are even saying is as a result of the death of your blood brother, ọmọ yẹ, ọmọ ẹ̀jẹ̀, and they are still conspiring to put it on your head that you did all the killing, you embalm and do everything, because they said you are the one that cooked the Indomie. If they said the Indomie is poisoned now, Adura will be held responsible for that. Talking about embalmment too, he has another case there. So I don't know why they are pushing him. Even if they said they are going to give him all the properties of Mohbad, is that enough for him to rope himself in the matter he doesn't know anything about, or is not the real culprit? I don't know why they are trying to shield Wunmi. I don't know the power Wunmi has that every one of them is running around her and they don't want her to be exposed. How much money is Wunmi trying to, I mean, is Wunmi promising them that all of them refuse to say the truth? When I think of all these questions, I'm always confused that what is happening? How can a blood brother, how can such thing happen in his presence and is unable to tell his truth? Since all these days. And at the same time, the mother of Mohbad also collided with them in order not to let anybody know the truth. I don't know the kind of family this people are. Honestly, it still baffles me. It still gives me a kind of impression that are we all thinking the same way I'm thinking? Torí ọpọlọ mi ò lè, kò lè, I don't know, kò tiẹ̀ lè mi mọ bó ṣe ṣe mí, because whenever I think of it, I'm always saddened, I'm always disheartened that can some family still be on this earth and be doing this kind of a thing. In fact, ọ̀rọ̀ Wùmí, ọ̀rọ̀ Àdúrà àti ìyá Mohbad àti Darusha, ó jẹ́ ọ̀rọ̀ tó yàyàn lẹ́nu, ó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó pààyàn lẹ́kún.
Mo wá rò pé bóyá Mama Mohbad is a witch. Maybe he used Mohbad as báwo náà ṣe máa ń pa, as a contributor, I mean contribution to his witch group, or how do I put it? Because there are some parents that are so tó dájú, àwọn òbí kan wà tó dájú that they don't care. Maybe he might, I mean, she might have promised the people in the group of the witchcraft that it is Mohbad she wants to use or she wants to contribute. Because I can't fathom why she doesn't even have any feeling for this boy, despite all the wahala people are doing. Ẹ wo gbogbo wàhálà ẹ̀sùn àìwo. I mean, do you want to see you bá tẹ̀ tún ṣe, see all the contributions, see every effort people are, ẹ tún wọ àwọn tán tún ti gbé nítorí ọ̀rọ̀ Mohbad, and this woman still continue to support Wunmi. I don't know, maybe she doesn't realize that Wunmi will have to marry another husband and Wunmi will not be taking her to that house. And even if Wunmi is not married, they cannot be together forever. All these things they are doing, ẹkún ọ̀la ló máa jẹ́ fún wọn because wọ́n á wá ẹkún wọn ò ní rí. Be it Mohbad get justice, be it on the other hand, these people will regret their life forever. Because like the first, I mean, like the speaker that spoke before me has said, kò sí ẹni tó ṣe aburú láyé yìí tó lè mú jẹ. Ká tó wá sọ wípé ẹ̀jẹ̀ èèyàn, ẹ̀jẹ̀ kéèyàn ta ẹ̀jẹ̀ ní ẹlẹ́ni sílẹ̀. So ọ̀rọ̀ yẹn ó kàn máa ń ṣe mí bákan bákan ni kò sí n bá rò síwájú, tí n bá rò sẹ́yìn, mo máa fi ń ṣírò ara mi wò pé ṣé mo lè wà in that situation kí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ ní àsàkání mi, kí n dẹ̀ gbẹ́nu dákẹ́, kí n dẹ̀ má lè sọ̀rọ̀. Ẹ wá go, let's now go to the Ìyábọ̀ Òjó stuff. Ṣe rí Ìyábọ̀ Òjó, ẹranko ní lady yẹn, kì í ṣe ọmọ ẹ̀dá èèyàn. Èmi máa ń kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo rò pé ọmọ gidi kan ni bọ́ngbà tí ọ̀rọ̀ Mohbad tó ṣẹlẹ̀ ni mo mọ̀ pé ó like kó máa parọ́. Ẹ wo time tó parọ́ mọ́ Bàbá Ìjẹ̀ṣà yẹn, Ọlọ́run foríjì mí. Bàbá Ìjẹ̀ṣà lè ṣe something related, but bàbá yẹn ò bá ọmọ yẹn ṣe anything, but ó make sure pé òun gba ẹ̀san lára bàbá yẹn by making sure that the man go to prison. And this same thing is what she's doing again. She believes that she's on in law, that who doesn't listen to her or who doesn't, I mean, who does not, kéèyàn máa pọ́ńtọ́ èèyàn lá, báwo ni mo ṣe fẹ́ sọ English, bow, but like I've said, téèyàn bá ti bow to her, ó máa ń believe pé òun ló ní ayé, òun ló ń lé ọ̀run in that industry. Tẹ́ bá rí, she has that pride. Nígbà tó ti lọ sọ fún bàbá Mohbad wípé kí bàbá yẹn máa sọ̀rọ̀, tẹ́ bá rí i pé bàbá, time kan wà tí bàbá sọ̀rọ̀, ó ń sọ fún bàbá yẹn pé ṣe bá ti ní kẹ́ máa sọ̀rọ̀, ó dàbí pé tó ń tó ló update yẹn pé bàbá yẹn sọ wípé àti ní kí bàbá má sọ̀rọ̀, kí lẹ tún lọ sọ̀rọ̀ fún. Meanwhile, mi rò pọ́n jẹ́ kí bàbá yẹn mọ nǹkan tó pa ọmọ ẹ̀, but wọ́n ṣàfẹ́ pa bàbá yẹn lẹ́nu mọ́. Time tí bàbá yẹn ti sọ̀rọ̀ ni bàbá yẹn ti di ọ̀tá lọ́tá, ó ti di ọ̀tá Ìyábọ̀ Òjó, ni Ìyábọ̀ Òjó ti bẹ̀rẹ̀ sí fúnná mọ́ bàbá yẹn. Ẹnìkan dẹ̀ sọ lóòótọ́, ṣé tó bá jẹ́ pé ọmọ ẹ̀ Festus ló kú, ṣé Ìyábọ̀ Òjó, ṣé ìyàwó ọmọ ẹ̀ yẹn tó pa yẹn, ṣé ó lè máa fọwọ́ ra lórí bó ṣe ń fọwọ́ ra Wùmí lórí báyìí? Torí èmi ò mọ bí Ìyábọ̀ Òjó ṣe ń ṣe tó ń da ilé Alọ́ba, tó ń da ilé Alọ́ba, tó ń da láàmú, tó ń dàrú. Ṣùgbọ́n èmi gbàdúrà fún Ìyábọ̀ Òjó pé gbogbo nǹkan tó ń ṣe nílé Alọ́ba, Ọlọ́run Elédùmarè jẹ́ kó kángun sóun náà. Tó bá jẹ́ dáadáa ni, yóò kángun sí. Tó bá jáburú ni, yóò kángun sí. Torí pé ọmọ Alọ́ba ò lè kú kó máa fọwọ́ pa ìyàwó ẹ̀ lórí, kó dẹ̀ máa prevent ìyàwó ẹ̀ láti ṣe ẹ̀tọ́, láti jẹ́wọ́, láti ṣe DNA. Ó máa sọ pé ẹ fẹ́ lọ ṣe DNA lamẹ́ríkà, ẹ fẹ́ lọ ṣe ń gbá. Gbogbo ìdààmú tí Ìyábọ̀ Òjó ń da bàbá lọ́ba láàmú, gbogbo ẹ̀ lọ́nà náà máa dà Ìyábọ̀ Òjó láàmú lágbára Ọlọ́run. Tó bá sọ pé òun fẹ́ dàgbà báyìí, dàgbà tó bá ń dàgbà báyìí, inú ìdààmú yẹn ló máa bá tẹ gbogbo nǹkan tó ju bàbá Mohbad ń rí, ojú Ìyábọ̀ Òjó máa rí ju bẹ́ẹ̀ yẹn lọ lágbára Ọlọ́run. Àdàbí tí ò bá da bàbá yẹn láàmú, àdàbí tó bá jẹ́ pé orí òtítọ́ ní Ìyábọ̀ Òjó àti Wùmí wà lókù. So I don't think I have much, no, but ṣẹ́mọ̀, I just, ó kàn máa ń fún mi ní Ó máa ń jẹ́ kó rí fọ́ mi each time, and that is the more reason I don't always want to come up, because I always think that what is happening, how can this kind of thing happen? Because I've never witnessed this kind of a thing. Wọ́n sọ pé ayé ń bàjẹ́, yes, it is true, but then ayé ò gbọ́dọ̀ bàjẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ èèyàn, ọmọ ìyá èèyàn, ọmọ téèyàn bí, káburú wá ṣẹlẹ̀ sí. Then you now leave the father, you don't care about the, I mean, the nuclear family. You now prefer the wife to the nuclear family. I've never seen such in my life o. I just pray that we get justice, and I pray that Baba Loba we have peace in his life. All the other children Baba Loba, as in Joseph, have, the Almighty God will be with all those children. The children will be successful in life. Even they will be successful more than Mohbad, and they are going to take care of that man at his old age. Nothing will happen to the man by God's grace. Thank you. I think I want to yield for now. Thank you.
Thank you for that wonderful submission. We shall go ahead by listening to another voice. Just want to be listening to this their rubbish voice note, and we'll talk about it. They want to keep us short. They want to make sure we don't talk. We'll still keep talking. Justice for Mohbad. That's the major thing. I like hearing from Karimo every time because Karimo made us to understand that they forced her to do all she was doing. It was never her wish. They forced her to do everything she did. They forced her to do everything she did. And it was obvious. And at the end of the day, she realized that she has been doing, and her crew has been doing a lot of damage. Her crew has been doing a lot of damage than her crew has been doing a lot of damage on the just than before. So it is sad, but I still appreciate her. I appreciate Karimo because at the end of the day, she came out and she tried to say the truth that this and this has been happening a long time ago. And she has said that irọ́ ni o, irọ́ ni wọ́n pa, irọ́ ni wọ́n pa. She has been saying irọ́ ni wọ́n pa.
You guys should defend me. Don't
Like to hear, let me hear again tonight. Sorry, guys. Hold on a minute. Àwọn ẹgbẹ́, hey guys, hey guys, hey guys, hey guys, hey guys. Àwọn ẹgbẹ́, hey guys.
Read. The more you come for me, the more trouble that I expose you see. Because I know what I have lost on this issue. And I'm still dealing with it. I am still dealing with it financially and everything.
Ó jẹ́ kí n analyse kíní Kàrímọ̀ yìí o. York Daddy ṣe ti analyse ẹ̀ ni?
Òun náà ni, òun náà ni, òun náà ni. Mo máa ń like voice ẹ̀.
Ó jẹ́ kí n máa analyse ẹ̀ bó ṣe ń sọ yẹn, ẹ̀ máa fi máa yé lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká analyse ẹ̀, ká jẹ́ kó rí ẹ̀ kó mọ̀ nǹkan tó ń sọ. Ẹ tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Okay, I think let me look at
Ó máa ń wà fún bó ṣe ń sọ̀rọ̀ yẹn, àwọn máa bá là á, wọ́n máa là á lóye ní orí ẹ̀ tí ó pé yẹn.
La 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 la.
Wọn ní lakẹ̀ lálálálá, wọ́n ti láwọn méjì nù. Ẹ̀yìn kan wá wà bẹ́ẹ̀, you are fighting for justice for Wunmi.
Don't come for me. Abẹ́fẹ́, what you said this morning, kó tètè yá kọjá padàpadà lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ bá wa mute ẹ̀mí, ẹ pọ̀ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ yẹn, pọ̀ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọba Adémọ́lá Ẹlẹ́gùṣì.
Ṣé.
Ti rí Karimo said, and I quote, ó ní, "Don't come for me." He's talking to Wunmi camp. "Don't come for me, Abefe, because she has lost a lot of things." Ta ló ń ẹ iṣẹ́ pé kò lost nǹkan? Ṣé ìwọ ni iná jó lára ni? Wùmí tó dáràn jọ́ torí Ọlọ́run, Kàrímọ́, ṣó ń rún ẹ níṣẹ́, ṣó gbéṣẹ́ rún ẹ wípé wá lọ lost àwọn nǹkan ẹ? Kí nìkan àwọn nǹkan ẹ gangan tó lost yẹn gangan tó fi ní you lost a lot of things? Ta lẹni tó rún ẹ níṣẹ́? Ta ló rán ẹ níṣẹ́ pé kò gbóhùn mi tipátipá? Ó wá jẹ́ kó yé wá sí pé o lọ sí camp wọn, wọ́n ní pé o mọ̀rọ̀ ń sọ, you don't know how to talk. They come for you on a hard way. Now you are crying, you are backing. Ta ló rán ẹ níṣẹ́? Who tells you to fight for Wunmi so that you can lose everything to the point that you cannot even bear the pain in your heart anymore? Ó wá ní pé ta ló rán anybody? Who send you message? Abeg, make na help me ask Karimo. Karimo, nǹkan tó ń gbé ẹ nínú yẹn, please say it out. There is something that is bothering your mind. Kindly say it out. Ọjọ́ tó bá ti sọ lọ ara ẹ máa fúyẹ́, Karimo. That was the day your body will be free. You will be free from that bondage. But for now, in as much that you did not say it, you remain under that bondage until you split that truth, until you tell the whole world what you know about what Wunmi tells you about Mohbad, because you are not living with Mohbad, and definitely Wunmi tell you a secret before you can speak with passion and pain that did you lost everything. What did Wunmi, your sister, tells you that happens to Mohbad? You are the one prescribing medication for what's your sister Naomi to be giving Mohbad. What kind of medication are you prescribing? What kind of drugs did you tell her to buy? Wunmi ní kó ti kú kó tó kú. Come out and tell us those things. Kò sí sinmi for anybody. Young daddy, I continue. Young daddy, are you there? Young daddy, are you there? Okay, before that young daddy comes back. Listen, Karimo, yes, I'm fún ẹ. You will continue crying like this until the day you have to pour out the heavy, heavy pain that you have in you. The thing that is bothering your mind so hard. Why did you lose those things? You try to cover Wunmi's mess. What did she tell you? What kind of drugs are you giving to Wunmi to put in a food for Mohbad that Mohbad is sleeping? And he is sleeping for a very long hours. Kí lẹ fi ṣe? Ó wá ní you lost everything. They will send you anything? They will send you any errands that what is that? How is that our business? You are saying they should not come for you. They will come for you. Ó dìgbà tó bá ti jẹ́wọ́, yóò dáadé bá wa gbé sókè tẹ́ bá wà ń bẹ̀. Ká tún gbọ́, ká tún bá fi ká máa bí.
Okay.
Nonsense. Continue, sir.
Can I say something? Hello? Can you guys hear me?
Yes. Ẹ Fisayo.
Yeah, I think that Miss Karimot, I think what it is is that what situation owó and properties. I think that's what it is. I think it's to do with money and properties as well. Because there's no way that she's doing all this. And I think that Karimot is now in a hot seat that, okay, this is gonna, like, it's getting big. On my brain, might investigate. So if they investigate her, they might see traces of transactions or certain things because she lives in the States and there'll be a time where, oh man, okay, Karimot, we need you in Nigeria to come to court. So I don't know, maybe she's thinking that, but it's to do with money. They were just benefiting from Mohbad. It's to do with money.
Prison. Wendy, don't worry about Nigerian prison. Worry about violation of human rights.
Bayo,
Worry about of human rights.
Leave the violation alone now. Bayo, leave the violation alone.
Why would I leave it alone? That is what we're talking now.
Bayo, is Arifa wife still there or not?
That is the base of
Bayo, is Arifa wife still there or not? I said Arifa wife.
But her right was was her right violated or no?
Is Westo wife still there or not? Is Answer me.
Was her right violated or no?
Bayo,
Is Westo wife still there or not?
Was her right violated or no?
Simple question. Is Westo wife still there or not?
And violation.
Answer me.
Was her right violated or not?
That guy go use 1 year for there. Bayo, if you continue to stand on the right and violation, that guy go use 1 year for there.
Let them go to court now. Judge now. We do not
See, I don't I don't pray for my enemy to be in prison.
Okay, we should not worry about the right of the wife. Wendy,
All right, guys, can we take it one
See, leave the wife.
Wendy, wait, wait,
Leave Westo wife.
after the other? One person at a time.
Bayo, Bayo, leave, hold on, please, hold on, please.
One person at a time. One person at a time.
Bayo, please, leave Westo wife out of this. She has been released. What my take, and I want to put this to Mr. Chairman. Mr.
Wait, AJ, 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 hold on, please, I want to ask Major Wendy.
Chairman, please. Whatever.
She has been released, right?
But was she lawfully arrested? Yes or no?
Ṣé are we talking about the wife now or Arifa?
Hello,
Are we talking about Arifa or the wife?
Bayo is asking a question.
Answer the question.
Everybody mute. Everybody please.
Answer the question.
Bayo just asked a question. Can we answer his question so that we can go to the next speaker, please?
Bayo, hold on. The debate here is not Arifa or West.
Chama, hold on. Chama, please hold on. Chama, hold on. Hold on. Hey, you ask that question. Say it again.
No, Bayo, you asked a question, right?
Yes.
So I said, let them answer your question before we move to the next.
Okay, see, this is it.
Was was Arifa was wait, wait, wait now.
AJ,
Was the wife arrested lawfully?
Let me answer your question.
Yes or no? No, wait, wait, wait.
No.
Was Arifa's wife a Westo wife?
But you already put the question out now.
Was she arrested?
We are not dumb now.
Yeah.
Bayo, mute now. Somebody wants to now.
Wait, let me answer you so that you understand.
You already put out the question.
Oh, yeah, Bayo, somebody wants to answer you.
Exactly.
Now, see, the fact that they say adoption, okay, in under Nigeria law, okay, if the offense that somebody has committed is punishable by imprisonment of 3 years, the police don't need to arrest. Police don't need warrant to effect the arrest. We should know that. That one is one. For people saying that Arifa was adopted.
Wait, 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 please come again. Wait, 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 come again, come again. Wait, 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 come again. Yeah, thank you, thank you.
I mean, let me come again. Let me come again. Bayo, open your ear so that you go learn. What I'm saying here is that under the Nigeria law,
Somebody say you should quote the section of the law.
police
Put that part of the law. Let me check it. Yes.
Okay, go to section 24 of the Police Procedure Act. Police Procedure Act, section 24.
Ìdúró ìdìbò a máa gbáwó school fees lọ́wọ́ yín o, ẹ ti kọ́ ṣẹ́ nígbà yìí. Classroom ló ń gbé wà, ẹ máa sanwó school fees.
Na soon as ṣe tẹ́lẹ̀ kó tó sọ̀rọ̀.
Okay, go ahead. Police Procedure Law, right? Section 24. Okay, go ahead. Let me go and bring my other phone.
So what I'm saying here is that if the offense being committed is punishable under the law by imprisonment of 3 years, the police does not necessarily need an order to effect that arrest. Now, concerning Westo's wife, none of us were not there. Okay? Concerning Arifa and Westo's wife, the reason why she was apprehended, we don't know. The police, fine, let's say that under the law, you cannot necessarily arrest the spouse for the offense of the other.
Thank you. You don't finish my Leave am.
If there is Wait, let me finish now.
You don't finish my AJ, you don't answer my question.
Wait, now let me finish.
When the answer
Allow me to finish now.
No, we are not going to stop there.
I never answer your question.
We are not going to stop there. We have to finish it, Bayo.
Listen and learn. You are listen and learn.
Bayo, we have to finish it. Bayo, we have to finish it. Mute.
Listen and learn now.
Allow him to finish.
Listen and learn. That's why I keep on telling you that your brain, you have a leaking brain. Listen first and learn.
No, no, Three Lions.
Let's make it for you.
No, that's wrong. Don't let us be using that words. Don't let us be using those words.
AJ, you drop him now. The moment I said that, you drop him.
You should stop interrupting me.
Okay, drop him. You drop him. AJ, you have to drop him.
See, I have said this
Bayo, hold on.
You have to AJ, you have to drop him.
before.